Ọ̀kan lára àwọn àbúrò tó jẹ́ mọ̀lẹ́bí fún ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Ọ̀mọ̀wé Goodluck Jonathan, tí orúkọ ẹ̀ ń jẹ́ Azibaola Robert, ó mà ti sọ̀rọ̀ lórí ètò ìdìbò ààrẹ ọdún 2027 tí ó ń kanlẹ̀kùn gbọ̀ngbọ̀n ìtàwọn olóṣèlú tó ti múra báyìí, tó sì ti sọ̀rọ̀, tó ti tú àṣírí lórí awuyewuye tó ń lọ pé ẹ̀gbọ́n ẹ̀, èèyàn Goodluck Jonathan, ó fẹ́ díje dupò ààrẹ láti gba ìjọba kúrò lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2027. Kì í ṣe ìròyìn mọ́ pé pẹ̀lú bẹ́tò ìdìbò ààrẹ ọdún 2027 bó ṣe kù ọdún kan àti bíi oṣù 6 tí níṣe ni àwọn olóṣèlú Nàìjíríà iná ti bẹ̀rẹ̀ eré sísà bí ìgbà tó jẹ́ pé ọ̀sẹ̀ tó ń bọ̀ ní ìdìbò náà, tó sì jẹ́ pé níṣe làwọn olóṣèlú náà ti ń pààrọ̀ ẹgbẹ́ òṣèlú. Bẹ́ẹ̀ ni àwọn ẹgbẹ́ òṣèlú alátakò ni wọ́n ti ń kó ara wọn jọ sójú kan, pàápàá sínú ẹgbẹ́ òṣèlú ADC, láti fi gbàjọba kúrò lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bẹ́ẹ̀ lààrẹ Bọ́lá Tinubu náà la ojú ẹ̀ sílẹ̀, òun náà ti rọra fi ọwọ́ kan gbé ìjọba sí sẹ́gbẹ̀ẹ́ kan, tóun náà tó fọra fi apá kejì gbé òṣèlú sẹ́gbẹ̀ẹ́ kan, tó sì ń bá méjèèjì lọ láti má ṣe jẹ́ kí àwọn olóṣèlú alátakò kan rẹ́yìn ẹ̀ lójijì. Ṣá o, ìròyìn tó ń lọ ni pé ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí tó ṣe ààrẹ Nàìjíríà láàrin ọdún 2010 sọdún 2015, ìyẹn Ọ̀mọ̀wé Goodluck Jonathan, ó tún fẹ́ díje du ipò ààrẹ lọ́dún 2027 o. Ìròyìn tó sì ń lọ ni wípé àwọn alágbára ilẹ̀ Haúsá, àwọn gan-an ni wọ́n fẹ́ kó díje du ipò ààrẹ náà lọ́dún 2027. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ wípé àwọn alágbára ilẹ̀ Haúsá, wọ́n gbàgbọ́ pé àwọn apá gúúsù Nàìjíríà, Southern Nigeria, ìyẹn ilẹ̀ Haúsá, Ìgbò àti Ìjọ, àwọn ní ipò ààrẹ sì kàn fún ọdún 4 míì lẹ́yìn tí Tinubu bá parí ọdún 4 àkọ́kọ́ lọ́dún 2027, tí wọ́n sì ní wọ́n mọ̀ pé bí àwọn bá ní káwọn gbé ọmọ àwọn sílẹ̀ Haúsá sílẹ̀, inú àwọn apá gúúsù ò ní dùn, eléyìí yóò fẹ́ da ìṣọ̀kan Nàìjíríà rú, tó sì jẹ́ pé wọ́n ń wá ẹni tó lẹ́sẹ̀ ńlẹ̀ ní apá gúúsù tí wọ́n lè lò, tí kò nílò ju ọdún 4 lọ, tí yóò gbàjọba lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ò fẹ́ mọ́. Ṣá ò, nígbà tí wọ́n wò ó, Jonathan nìkan ni òfin ti dè pé bó bá fi parí ọdún 4 lọ́dún 2031, yóò gbéjọba sílẹ̀ tí yóò jẹ́ káwọn Haúsá gbà padà. Eléyìí la sì gbọ́ pé jẹ́ káwọn alágbára náà wọ́n ti máa ránṣẹ́ sí Jonathan pé kó jáde du ipò ààrẹ lẹ́ẹ̀kan sí, àwọn yóò ṣàtìlẹ́yìn fún un kí ìjọba kó lè tètè padà sọ́dọ̀ àwọn ní ilẹ̀ Haúsá. Ṣá o, pẹ̀lú bí ìròyìn ṣe wá ń jà rìnrìn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ìròyìn kan tó tún lọ, pàápàá ìkan tó jáde lọ́sẹ̀ tó kọjá, ni pé Jonathan ti pinnu ipò òun ò díje du ipò ààrẹ ọdún 2027, àti pé ó ti sọ fún gbogbo àwọn tó wá ń bẹ̀ tó wá ń bá kán gbàgbé o, òun ti pa òṣèlú tì pátápátá. Ṣá o, ẹni tí ó jẹ́ bí mọ̀lẹ́bí Jonathan, tó jẹ́ bí ọmọ ẹ̀gbọ́n ẹ̀, ìyún Azibaola Robert, ó ti jẹ́ kó di mọ̀ wípé kò sóòótọ́ nínú ẹ̀ o. Ó lóun lè fìdí ẹ̀ múlẹ̀ wípé Jonathan ò bẹ́ ẹnikẹ́ni sọ pé òun ò ní díje, nítorí pé ó sì ń ṣe ìpàdé àti ó sì ń gba ìmọ̀ràn lọ́wọ́ àwọn èèyàn lọ́wọ́ lórí ọ̀rọ̀ náà, tó sì ní bí wọ́n bá gbọ́ pé Jonathan ò ní díje, kẹ́nikẹ́ni má ṣe gbàgbọ́ o, nítorí pé kò tí ì bẹ́ ẹnikẹ́ni sọ, kò sì tí ì ṣe ìpinnu pé òun ò ní díje du ipò ààrẹ lọ́dún 2027 náà.